Audio Jungle. Audio Jungle.
Nínú ta hun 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 àti ntọ́kàn àti ntọ́kàn tá a mú pé ọdún ọdún náà òun lè yí dín kanlẹ̀kùn yìí náà kérésì. Ṣé wọ́n gbà pé wọ́n máa bí Ọlọ́run? Ẹ̀ sọ gbà torí ká máa gbára wa sọ̀rọ̀ pẹ̀lú common senses. Dépò tẹ́nìkan wà sọ fún ọ pé òun ń ṣàjọ̀dún ọjọ́ bí Olúwa, tí wọn náà ó sì tún lè pé mo lẹ́bùn, àbí wọn ó sì gbẹ́bùn fún wọn náà ó sì gbà pé wọ́n bí Olúwa ní ẹ́ sórí pé ọmọ tó ń ṣe. Torí náà ẹ mẹ́jà gbé sínú context tí ò bára wọn mu. Islam ò pé á má balagbàgbé wa ṣe dáadáa, kódà bí èsè lẹ́sìn wa. Òun là ti ń wílẹ̀ kan ní pé kódà Islam fẹ́ kí wọ́n máa rí kíni beauty Islam, ẹ jẹ́ wọn rí dáadáa wa. Èyí tó bá fẹ́ ẹlòmíràn pé ẹ̀mí fẹ́ kí wọ́n rí mi lálákatá kìtì ni nítorí tí wọ́n fi rí ọ ń bẹ kẹrin. Ó yẹ wọn ó lè sọ pé níbi wọn bá mú yàn kó kówó Nàìjíríà jẹ, ẹyọ tí mùsùlùmí kò mẹ́, mùsùlùmí tó mọ̀ pọ́lọ́wọ́n ó bí òun lálùkì àmọ́ kí ló fẹ́ wá ń bí owó kíkó jẹ, ṣé wọ́n rí yìí ń wí? Ibi tí ó ti wá fi pé ọwà tolerant yẹn ni pé kó máa ṣe àjọ̀dún ọjọ́ tí wọ́n bí Olúwa, tí wọ́n sì gbà pé lámúyẹ̀ lídí wà lámú yóò, àmọ́ sọ́mọ̀ kọ́ nẹgẹ́tì lámúyẹ̀ lídí wà lámú yóò ládì rẹ̀. Ọlọ́run ọba tí ò bí ma táyì bí ẹnìkan wáyé fún ọ pé wọ́n bí Olúwa ń jọ báyìí, ń sì ń gbẹ́bùn fún ọ̀wọ́ náà ń gbà á. Ọ̀wá ní àwọn àfáà tí wọ́n ní kí wọ́n máa jẹun kí ní alákatakítí alákatakítí kọ́ ni wọ́n, àwọn ni wọ́n mọ tí wọ́n ń sọ ni. Ìwọ ni oró làákàyè. Ẹnì kò pé kéèyàn má bá mùsùlùmí àti tí èsè mùsùlùmí ṣe. Ìsìláàmù lẹ̀ ọ̀ gbọ́dọ̀ sábúrú sálábàgbé rẹ, kódà bí èsè mùsùlùmí jí ó rí dáadáa rẹ. Anabi sallallahu alaihi wasallam ìṣe dáadáa sáwọn Yahudi tí wọ́n jọ ń gbèlú, anabi abùn wọn lẹ́bùn, anabi arajà lọ́dọ̀ wọn. Bí wọ́n bá ń kó mọ, bí wọ́n bá ń ṣèyàwó, ẹ jẹun. Àmọ́ ntọ́ bá ti jẹ pé ọdún tí ò wọnú ẹ̀sìn tiẹ̀ bí mo ti bí ọ yìí, ṣé wọ́n gbà pé wọ́n bí Ọlọ́run? Kí lẹ́nìkan wàá pé ọdún abí Ọlọ́run ní ń gbé fún ọ tí wọn náà tẹ̀wọ́ gbà, ó sì ń ké lámúyà lídí wàlámù yòóládì. Àwa la sì fa wàhálà yìí, èmi máa sọ àwa gbogbo ẹni tó bá wà nù pírọ́blẹ̀mù yìí pé ẹ ìwà mọ bí n ti ṣe torí oṣooṣù fatiwa wọn máa bí yín nísìn. Ara fatiwa tí wọ́n máa bí ẹjọ́ ṣé ká dóúnjẹ yẹn nù ní àbí ká fi ṣe sàrà fáwọn mẹ́là. Ẹ kí ni wọ́n gbà sí tọ́ dọ̀ràn sí Ọlọ́run? Torí bọ́ bá dóúnjẹ nù ọ̀daràn sọlọ ní ọmọ sóúnjẹ ọmọ rí oúnjẹ láre. Torí mùsùlùmí mi ti ń tan rẹ̀ ni pé yọ gbà bí wọ́n bá ti wá lọ tán yọ wà ní ọmọ lọ dà sí dọ̀sùnmí. Ntọ́lọ̀ ni o ṣe kọ́hún, òun tó ń sẹ́lọ̀ ni. Àyàn á sì wá lọ gbé fáwọn mẹ́la ntí wọ́n bá jẹ kí ló dé tó ń gbé fún yẹn? Ṣe Ìsìláàmù ni pé ntọ́ ọba lè jẹ ọ gbọ́dọ̀ ṣe kí ni, ọ gbọ́dọ̀ fẹ́ lòmíì jẹ. Àwa la fa wàhálà yìí fúnra wa lọ́rùn ní tìtorí pé àkídà wa ìmẹ̀sìn lọ́wọ́ wa ń lẹ. Níjọ́ òun kò le tó báyìí ńgbà táwọn náà ti mọ̀ pé lakum dinukum waliya din. Wọ́n bá sọ pé àánú ẹ má bínú inú Ìsìláàmù àyè àmọ́ ẹ̀mùkéjò ní tẹ̀ ń kó mọ́ sẹ́wọ̀n ká jẹun. Kódà bẹ́ẹ̀ bá fẹ́ ìyàwó ọmọ yín tẹ́ fẹ́ ṣe yẹn àjọ jẹ́ kankan àmọ́ ṣe rí léyìí. Tọ́ra àwọn náà bẹ́ẹ̀ bá tọ́ọ̀chì eré àkàn ní ẹ̀sìn tiwọn tí ó gbà láyé àwọn ò ní tijú o. Àwọn sọ fún yín pé ẹ wọ́n ti sọ ní church pé ẹ ká máa
Àti ẹ̀rí lára wọn náà tó pè ń ṣíríkù.
tọ̀ àwọn gbogbo wọn náà kan máa ṣe. Aha.
Wọ́n lẹ́ ń bá ṣe lẹ́bọ̀.
Ṣe rí ẹni tí ó bá ti ní kó wàhálà bá rẹ̀ from day one tẹ́ bá ti pàdé ní o ti jẹ́ wọn mọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí mi ní kó wàhálà bá rẹ̀ lọ́nà wo ọ̀pá léyà ọ̀nù wọn lọ gbẹ̀ràn léyà fún wa. Wọ́n wá gbé ti Christmas wá ìwọ́ kọ̀ èèyàn bú ni ọ́. Èèyàn kí ni? Èèyàn bú ni ọ́ lójú gbogbo ayé. Yà ńgbà tí wọ́n ń fún wọn èyí ṣe tí wọ́n ò ṣe kí ni.
Tọ́ ní gba tiwọn.
Àmọ́ bẹ́ẹ̀ bá ti jó yé pé a nípa ọ̀rọ̀ ayé o, a máa bára wa ṣe. Àmọ́ ẹ̀ríngà tẹ́sìn ò ti jọra wọn ẹ̀ ní tó pọ́tọ̀ lèyí tẹ́yìn gbà pé ẹ ọ̀nà làní. Oyin ẹ jẹ́ kó kálukú ọmọ ntí Kùránì wínú lakum dinukum waliya. Èyí wọn ò síjà ń bẹ̀ yín lẹ́fà wàhálà síra yín lọ́rùn látàrí à ń tijú àfẹ́ jẹ́ wọn mọ̀ àfẹ́. Ọlọ́run ṣamọ̀nà wa o.
Àwọn kan bẹ ṣètọ́nì ní ànábì tiwọn, ìyẹn ni pé òun ní ń fún àwọn wáyé, ṣètọ́nì ní ń sọ fáwọn pé báyìí ló kù tẹ́tùn sí. Olúwa wa ní sẹ́mọ̀ pé tí ń ṣètọ́nì ó ṣe lálìkìyàmà ara àṣẹlẹ̀ àlìkìyàmà tọ́lọ̀ ń fi tẹ̀mí rẹ̀ jí. Olúwa ní kamathali insani idh qala lahu idh qala lil insani kfur falamma kafara qala inni bari'un minka inni akhafu Allaha rabbal alamin. Sadaqallahu al-azim. Ọlọ́run tí yẹ sọ̀rọ̀ kọ́ mẹ́rin bẹ́ẹ̀. Àgbẹ̀ mi ẹ̀ bá kéwú tán kọ́ mọ́ ṣe sadaqallahu al-azim o. Torí ń gbọ́ àgbẹ̀ akọ́là mọ́ gbọ́ ti dọ́kùnrin ara ọ̀nà wí bẹ́ẹ̀. Àmọ́ lè wá bẹ́ẹ̀ pé òdodo lọ́lọ́run sọ la fẹ́ wí. Kí lolúwa wí ń bì ní pé ẹ fura ẹ̀yàn máa nẹ́bí Ádámà tí ṣètọ́ni ń mí sí yín tẹ́yìn náà ń wí jáde yìí. Ẹ ṣètọ́ni ó padà dé lálùkìyámà idh qala linsani kfur, òun náà lọ sọ fọ́mọ nẹ́bí Ádámà pé kọ́tọ́ lọ́hùn yọmọ wa tì ọ́ njọ́ sórí ṣètọ́ni njọ́ tó bá ti àchíìfù èèmù rẹ̀ lára tiẹ̀ yóò fi wọlé, yóò tún lọ bòmí. Ìwọ tí ó ti dèwọ́ nù yóò tún lọ bẹ́ẹ̀ lòmí. Iṣẹ́ tó ń ṣe nù, iṣẹ́ tó lòun ọmọ ṣe náà nù ló fi ní kọ́ lọ́wọ́ sẹ́wọ̀n kù pé ṣé tòun ti bàjẹ́ nítorí Ádámà yìí, gbogbo àwọn arọ́mọdọ́mọ rẹ̀ náà. Kọ́dà Ọlọ́run sọ gíráfíkálì fún wa, ó ní ṣètọ́ni lòun ó dùó áyẹ̀mí nìyí wàá ṣàmá, òun ó dùó lọ́tún, òun ó dùó lọ́sí, òun ó dùó wájú, òun ó dùó lẹ́yìn. Ń bẹnu Suratul A'raf bẹ́ẹ̀, chapter 7 Al-Qur'an Al-Karim, pé ibi tẹ́ bá yọ ẹ máa wò ó. Òun ni gbogbo ń tà ń wí yìí, bí yẹn bá apply common sense yọ mọ̀ pé ránun ni kéèyàn ó jòkó ti ń tà nẹ́bí ò ṣe, ń tà Abubakar ò ṣe, ń tí Umaru ò ṣe, ń tí Mamu Maliki ò ṣe. Ọwọ́ àpọ̀ dáadáa wọn ń lọ ní àbọ̀ mẹ̀sìn ju wọn lọ, tí ṣètọ́ ni ọmọ wa tán pé dáadáa ló ń ṣe. Àmọ́ o, Olúwa ní bí ó ti máa tì í nù, ẹni ọba dé ó tì wọn. Falamma káfàrà, ńjọ́ tó bá ti wá àchíìfù tó ti rí pé ọkọ̀ tọ́lọ́hún tán, Olúwa ní kí ni ṣètọ́ ni ó wí fún ọ lálùkìyámà. Sẹ́mọ̀ pé bọ́rọ̀ bá délẹ̀ tán, ẹ wo àwọn ọ̀daràn tí wọ́n bá kó àwọn criminals tí wọ́n kọ́kọ́ mú àwọn ọmọ kéékèèké, sẹ́mọ̀ káwọn ọmọ kéékèèké lọ́wọ́ kọ́kọ́ máa tẹ̀ ọwọ́ ètètè tẹ̀. Ká ní wọ́n ti wá wà ní bóyá ní police custody, wọ́n wà nù túbú àwọn ọlọ́pàá lápèjúwe, wọ́n wá rí ọ̀gá wọn múnjọ́ kan. Naturally sẹ́ríńjọ́ tí àwọn ọmọ yìí bá rí ọ̀gá wọn, wọn ò tí mọ̀ pé ọ̀daràn lòun náà, wọ́n ti mú òun náà ni o. Confidence kọ́kọ́ ṣe kí ni yọ kọ́ wọlé sí wọn la pé yes, ọ̀gá ti dé, àbí bẹ́ẹ̀ kọ́? Olúwa jẹ́ ó yé wa pé yóò rí bẹ́ẹ̀ lálùkìyámà náà. Gbogbo ẹni ó tẹ̀lé ṣètọ́ni, òun náà ó retí pé yẹ ẹ̀ bàbá ta ọkùnrin náà ni, ọkùnrin ta tẹ̀lé òun náà ni, àìbó náà ló dá sí tọ́mọ̀ retí bí ẹlẹ́wọ̀n tí ó mọ̀ pé irú nǹkan kan náà lòun àtọ̀gá lónìí, tí confidence rọ tó ti ní kọ́ pé yes, ọ̀gá ti dé, ọ̀gá wo, ọ̀gá tí wọ́n kọ́ àǹkọ́fù sóhun náà lọ́wọ́ nísìnyí. Olúwa ní bọ́bá di bẹ́ẹ̀, gbogbo ẹni tí ń retí pé ṣètọ́ nìní tí ó pé yes, èmi mo ní wọn ó ṣe. Gbogbo ẹni tí ń sọ fún yín láyé ń gbé pé yẹn bá gbé ẹlòmíín ní yẹn bá níta ló ní ẹ mẹ́tì kírun nísìnyí, ẹ wí pé àwa ni a sì gbẹ̀yìn lọ́dọ̀ Ọlọ́run, kò tó bẹ́ẹ̀ níwájú Ọlọ́run, kò wí bẹ́ẹ̀. Ta ni ta lòun, kò tó bẹ́ẹ̀ níwájú Ọlọ́run. Olúwa ní ṣètọ́ni bàbá wa báwọn ọmọ lẹ́yìn rẹ̀ wá gbé ọ̀gá ni ṣètọ́ni wà ní falamma kafara qala inni bari'un minka. Sẹ́wọ̀n báwọn ọ̀daràn jí máa ń lejú, ṣètọ́nù èmi ọ̀mọ́rí ìtumọ̀ bari'un o. Sẹ́mọ́rú the shock of life lèyí hùn, irú ṣọ́ọ̀kì téèyàn ò rírí láyé, ẹni tó ti ń rò pé bọ́tí ẹ̀ ṣe ká tẹ̀ kó yá iná díẹ̀, ọ̀gọ́ bá wa bọ́tí kọ́dọ̀ àbí pọ́gọ́ fún wọn lówó náà ni, kọ́gọ́ wa pé mo ti mọ̀ rí, ṣé òní fẹ́ dákú pé ọ̀gá èmi mọ̀ ní ìwọ ta ni mo ti mọ̀ rí. Olúwa ní ṣètọ́ ni ó ṣe bẹ́ẹ̀ o, inni bari'un minka, èmi ò mọ̀ rí o, kí lèmi rẹ papọ̀. Èyí tó wá burú jù ń bẹ́nu Al-Qur'ani o. Olúwa ní tó tún kù tí ṣètọ́ náà wà fi kún tí wọ́n fi pa wọ́n yẹ́nyẹ́.
Ṣètò ni ọba ní inni akhafu Allaha rabbal alamin. Èmi tó ké mi gan bẹ̀rù Ọlọ́run ọba gbogbo àgbáyé, èmi lèmi ò pé kó ṣe ń tó ló ṣe. Ọ èmi kọ́ mi ò mọ́rí o. Inni akhafu Allaha rabbal alamin. Èmi tó yẹ kó ló bẹ̀rù Ọlọ́run lèmi gan. Njọ́ tí ò ṣe padà wáyé mọ́ lélẹ́yìí o. Sọ̀rọ̀ kí tó bá pé láyé ló ti jẹ́wọ́ bá òun fún ọ, ó tètè gbogbo wá síta ń ṣe ikú tètè bọ́ lọ́wọ́ ẹ̀ là ń wí. Bọ́ bá dó dijọ́ ìní bàrí ń mẹ́ńkà ìní akhafu Allaha rabbal alamin, ó yíwọ́ yí ẹsẹ̀ fún ọjọ́ òun. Kò sí à ń padà wáyé wá tún ṣe mọ́.